Ọba. Every year, the people of Ijebu come together, not just to celebrate, but to remember. Ojude Oba is where we wear our pride like fabrics, where children, chiefs, kings all work together in one rhythm. This is not a show. This is a living memory. This is legacy. It is coming together to become one. Where Oriki becomes sounds and sounds becomes a rhythm. Bó ò bá mọ̀ tẹ́lẹ̀, ìran Ìjẹ̀bú ní kọ́kọ́ náwó dọ́là kóyìnbó tó dé. Ẹni ó bá rí òbí, Ojúde Ọba, ayẹyẹ ọlá, ìrísí Balógun, ìmúra àwọn lọ́ba lọ́ba. The Balogun family step forth in power. The warriors, the wealthy, the wise, we all shine like the sun on beads. The Oba sits not just as a king, but as a symbol that the roots of our people are still alive. Ojúde Ọba Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú ọmọ jẹgbalúra o, ọba Wùjalẹ̀, ọmọ eré níwà, ọmọ bá dá o, ọmọ balógun dòdò ń dá wà, ọmọ dùnmọ́dé o, Ìjẹ̀bú máa dùn wọ́n sùn pẹ̀dí ìyẹ́jẹ́, ọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀ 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 yọ̀wọ̀. Ìjẹ̀bú ní yọ̀wọ̀ eré níwà. Olówó ìṣẹ̀ǹbáyé kó wá ohun tó gbòde kó tó dowó tẹrú kó tó dowó tọmọ òòṣà òkè. Ṣé dàbí onílé bàbá tẹ̀yìn ni wọ́n fi ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ lọ́wọ́ o, ọmọ èrè ni ò wà.